Hello everyone, and you're welcome to Adorn TV. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi àti àwọn olólùfẹ́ wa. Ẹ káàbọ̀ sí kíláàsì wa lónìí. My name is Adunni. Orúkọ mi ni Adunni. And you might be wondering why this attire. Hey, ẹ lè máa wò pé kí náà kó sí yẹn. Okay, this is called agbada. It is the traditional wear for our men in Nigeria. When we have parties, owambes, the men usually adorn themselves with agbada and they will be moving to the African drums as it sounds. Gbìngbìn, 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 gbìngbìn. They move to the left, they move to the right. They adjust their agbada 1,500. They jollificate, they enjoy themselves while holding, say, a palm wine and some snail, chilling, enjoying the Afrobeat, the juju music, the Fuji music, and dancing and vibing and enjoying the rich culture of the African and embracing themselves in the warm embrace of the agbada, moving up and down, waltzing to the sweet melody of the African drum. Gbẹgbẹgbẹgbẹ, àríyá la wá ṣe, agbádá ni mo wọ̀, gbẹgbẹ́ǹdì, gbẹgbẹ́ǹdìdìdì. Okay, yeah, today I'm teaching you how we place our cap and the meaning. Lónìí, a fẹ́ kọ́ bí a ti dé fìlà ọkùnrin àti ìtumọ̀ rẹ̀. So, I'm teaching you four or five different ones. When a man places his cap like this, it shows that the man is a proud African man. He puts on the fìlà with pride, soaring higher, higher. Ó lọ lókè lókè, ó gbé dúró pé ah, ọmọ Yorùbá àtàtà ni mí. Mo ṣe ń mì sọ́tùn ni mò ń mì sósì, ni mò ń jó ni mò ń yọ̀. Thank you. Now, when the African man puts his cap and tilt it to the right side, it shows that the man is single and, yeah, ready to mingle. You know how it is. Sisi ológe, alpha, jẹ́ kí n ṣe tiẹ̀, jẹ́ kí n máa tọ́jú ẹ̀, ṣé o mọ̀ now? Even without the ring, when you see the cap tilts to the right side, just know the man is a married man. And Yoruba men, our Yoruba angels, hey, they can sweet talk you, oh, but not where the cap tilts to. Once it's in the right side, you're free to mingle. Ìwọ olólùfẹ́ mi ò jọ̀wọ́ dákun ṣá máa bọ̀ o, lọ́dọ̀ mi lọ́dọ̀ mi. Yeah, ìwọ ni mo fẹ́ràn, I love you. Okay, if the cap tilts to the left side like this, it shows that the man is married. Ó fi hàn pé ọkùnrin yẹn ó ti ní aya nílé. Mákànní, it is an off-limit zone. Did I tell you once again, when it's here, ó fi hàn pé ọkùnrin yẹn àpọ́n ni, kò tíì níyàwó nílé. Ẹ lè gbé súnmọ́ra yín, tọ́rọ̀ bá wọ̀ ẹ dìyàwó nìyẹn. Ṣùgbọ́n tó bá ti wà ní apá òsì báyìí, ó láya nílé. Ọkùnrin bá láyà nílé, kò sóhun tó burú. Okay, when it's on the left side, it shows that the man is married. Maybe happily, maybe unhappily. Me, I don't know, but he's sure married. Now, when the hat comes to the front like this, Just so that the man is tired. It's like ọlọ́pàá máa kó everybody ní. The man is tired. He doesn't say, just tired. And when the hat tilts to the back, it shows that the man is just a carefree man. A carefree man. Ó lè ṣe bó ṣe wù ú. Can do anyhow. Maybe he's married, we don't know. Or married, we don't know. He shall put his hat, his cap, tilt it to the back. But in any way, ẹ ṣáà máa flenjor kó máa gbádùn. Ọmọ Yorùbá ni mí o, swagger. I get too much swagger. I get too much swagger. Ta ló ń sọ̀rọ̀? Adunni ló ń sọ̀rọ̀. Tíṣà yín ló ń sọ̀rọ̀. Lórí Adon TV ló ń sọ̀rọ̀. Okay, thank you. It's me once again, Adunni. Let's meet in our next class where we'll continue to learn about.